A má bàa ní àrùn COVID-19, ẹ jẹ́ kí a fọwọ́ wa déédéé ní gbogbo ìgbà pẹ̀lú ọṣẹ àtomi. Tá a bá jáde, tá a bá wọlé, kí a fọwọ́ wa ní gbogbo ìgbà. Tá a bá fẹ́ sín, ká sín sínú apá wa. Tá a bá dẹ̀ fẹ́ wúkọ́, ká wúkọ́ sí inú apá wa. Tá a bá ṣe gbogbo eléyìí, tí èèyàn bá ṣì wá ní àìsàn COVID-19, kí ni kó ṣe? Kí ẹni yẹn kó gbélé, torí tó bá jáde, ó lè kó àìsàn COVID-19 ran àwọn ẹlòmíì. Nínú ilé náà ńkọ́, kí ẹni yẹn kó má ní àbáṣe àbí àṣepọ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá gbélé, kí wọ́n má pín ṣíbí, kí wọ́n má pín abọ́ oúnjẹ, kí wọ́n má dẹ̀ má pín abọ́ tí wọ́n fi ń momi. Kí gbogbo àwọn tí wọ́n jọ ń gbélé, kí gbogbo wọn fọwọ́ ní gbogbo ìgbà. Tí ara gbígbóná yẹn ò bá lọlẹ̀, tàbí ara ríro yẹn ò lọlẹ̀, tàbí ikọ́ yẹn ó di wípé ẹni yẹn mí hẹlihẹli, kó pe emergency. Kí ẹni yẹn dẹ̀ pe emergency tó bá jẹ́ wípé ara gbígbóná yẹn ó kọjá 38. Tó bá dẹ̀ ṣe wípé èèyàn yẹn ṣe gbogbo eléyìí tí ara ò bá yá, kí ẹni náà pe nọ́mbà tí ìjọba ti fi lẹ̀ fún wa. Nọ́mbà yẹn jẹ́ 811. Mo tún tún sọ, kéèyàn pe 811 lórí aago. Téèyàn bá pe 811, wọ́n á jẹ́ kí ẹni náà mọ bí wọ́n ṣe máa ṣe àyẹ̀wò fún ẹni náà tàbí kí ẹni náà máa lọ sí hospital. COVID-19 á jìnnà sí gbogbo wa. Àìsàn COVID-19 á ré kọjá.